Jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà, tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn, láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, ìran Yorùbá, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.
Ìgbòho máa mi kàn, èrò ọ̀tá ò lè ṣẹlẹ̀ ọ lórí, kò sóhun tó lè ṣẹlẹ̀ wá borí ogun, kọlọ́run rọ ẹ̀bí àwọn tó kú lọ́gàn o. Ó máa mi kàn, èrò ọ̀tá ò lè ṣẹlẹ̀ ọ lórí, kò sóhun tó lè ṣẹlẹ̀ wá borí ogun, kọlọ́run rọ ẹ̀bí àwọn tó kú lọ́gàn o.
Kó burú tó bó ti wù kí ayé burú tó o, kìnìún kan ò ní jẹ ewé, kò sì ní jẹran kàsì. Bó ṣe wù kí ọmọ aráyé wá gbèrò tó, Ìgbòho ò ní kú síbi tó wà lágbára Ọlọ́run. Ìgbòho má mi kan o. Gbogbo ète tó wù kí ọ̀tá pa, gbogbo èrò tó wù kí ọ̀tá pa lé ọ lórí, ní agbára Ọlọ́run Ọba, ó kúkú ṣẹ́gun, ó borí ogun ni. Mò ń bọ̀, bàǹgbé òkè.
Omíyalé àbúrò mi ó mà ga. Lady K ìfẹ́ Olúwa, ẹ má mọ̀ pa o. Ẹsẹ̀ ó sí nínú kàfẹ́ràn ìlú ẹni. Ẹni tó dá èyí wò kó níjèrè o. Ó máa mi kàn. Èrò ọ̀tá ò lè ṣẹlẹ̀ ọ lórí. Kò sóhun tó lè ṣẹlẹ̀ wá borí ogun. Ọlọ́run rọ ẹ̀bí àwọn tó kú lọ́kàn o.
Pátá finally, ẹ káàbọ̀ sórí ètò Yorùbá Nation Now. Ètò kan ní orí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, ètò tí ń ṣojú ọmọ Yorùbá káàkiri ayé, níbi tí a ti ń sọ nípa ìṣọ̀kan ilẹ̀ Yorùbá àti báwo ni Yorùbá ti bọ́ lóko ẹrú. Orúkọ tèmi náà ni kò yí padà o, Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, ẹni tí gbogbo wa mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Mo kí yín káàbọ̀ sórí ètò yìí. Gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, gbogbo yín náà ni mo kí. Ká tó máa bẹ́tò yìí lọ, ẹ jẹ́ n tó rawọ́ ẹ̀bẹ̀. Ẹ má ṣe bí àwọn alábaramóore jẹ́ o, bí àwọn tá a fẹ́ sọ̀rọ̀ wọn yìí. Ẹ̀yin tẹ́ ẹ bá tí buwọ́lù channel yìí, ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí, kẹ́ ẹ bá wa buwọ́lù kájọ̀dì kan náà. Bákan náà ni wípé ní ẹ̀gbẹ́ ibi tó kọ subscribe sí, aago kan wà ń bẹ̀, wọ́n pè ní notification bell. Ṣe rí tẹ́ ẹ bá ti tẹ aago yìí, ẹ rí ibi tí all all ó yọ lókè báyìí, ẹ sá tẹ̀ ẹ́. Gbogbo ìgbà tá a bá ti ń ṣètò sí inú channel wa yìí lẹ́ẹ̀máa rí wò ní kedere, torí wọ́n á gbé notification ẹ̀ wá fún yín. Ẹ̀yin tẹ́ wá wò wá látòrí Facebook, ẹ̀yin náà gbìyànjú kẹ́ ẹ tẹ follow, kẹ́ ẹ follow wá lórí Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀. Ó bá dórí Instagram lẹ́yìn tí ń wò wá, ẹ gbìyànjú kẹ́yìn náà ó bá wa buwọ́lù nípa ìtẹ́ follow. A wà lórí Gbàgede Mọ̀_22. Ẹ má jẹ́ àsọléyàdílé pẹ́, àmọ́ mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tó dá mi, ọba lónìí, ọba lánàá, ọba lọ́jọ́ gbogbo. Ẹ rí bó ti fún mi lójú tó ní máa rí kedere.
Ó fún mi lẹ́nu, ó ní máa sọ kẹ́ ẹ máa gbọ́. Ọlọ́run yìí fún mi létí, ó ní máa fi gbọ́ gbogbo táyé bá ń wí. Ẹlẹ́dàá tó wá fún mi lóore tó kọjá oore náà lórí ẹ̀mí. Mo dúpẹ́ pọ́lọ́run ò tí ì gba ẹ̀mí mi. Olódùmarè, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ẹ̀yin náà dúpẹ́ ti yín, kájọ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run kó ba lè ṣe míì fún wa. Yínníyínní kẹ́ni lè ṣe míì tó ká má sọ léyà dílé pẹ́ o. Ẹ Olóyè Sunday Igboho, báwo tí ẹlẹ́yìn ti mọ̀ sí? Ẹ kàn rí lérèfé, ọ̀pọ̀lọpọ̀ kàn rí wà tó ní fẹ́rẹ́ láàárín oṣù 6 sóṣù 8 tó fi operate, ayédègbà tiẹ̀. Ìgbòho jù bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹnu ni mo fi sọ pé Governor Ṣèyí Mákindé tó wà bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ Ìgbòho lára rẹ̀ ni, ọpẹ́lọpẹ́ Ọlọ́run Elédùà, ọpẹ́lọpẹ́ Sunday Ìgbòho ní Governor Ṣèyí fi ní governor fi kún orúkọ Ṣèyí Mákindé. Ẹnjìníà Ṣèyí Mákindé láyé ìbá máa pè é. Àsọlóyè Ìgbòho ló ṣàyà gbangba, ló fẹ̀yìn tì í, ló fẹ̀yìn pọ́n pé dandan àfi kó wà nílé governor ní Mọ̀lété, àbíbo ní governor's house wà nìbàdàn. Àsọlóyè Ìgbòho ṣe oore mánigbàgbé fún Governor Ṣèyí Mákindé. Ohun tó wá yà mí lẹ́nu parí ni pé látijọ́ tí olóyè Ìgbòho ti wà níbi tó wà, Governor Ṣèyí Mákindé ò tiẹ̀ lóun gbọ́ kárí à sọ pé kó wá lọ máa sọ̀rọ̀ nítorí tiẹ̀. Gbàgbèjì àwọn olóṣèlú ní Sunday Ìgbòho ti ṣe dáadáa sí, tó ti ràn wọ́n lọ́wọ́ láti dé ipò tí wọ́n wà. Gbogbo wọn yìí ni wọ́n dì pàǹpá papọ̀. Ìdí pàtàkì rèé tí wọ́n fi folóyè pamọ́ síbi tán fi pamọ́ sí. Àṣírí ló tú o. Àṣírí ìmáfẹ́ release olóyè Sunday Igboho òní fídíò tẹ̀ ń wò yìí. Ẹ̀yin náà bá wo àkọlé ta fún un. Ìdí nìyí tí wọn ò fi fẹ́ folóyè Ìgbòho sílẹ̀, tí wọn ò dẹ̀ ní finú fẹ́dọ̀ finú fẹ́dọ̀ fi sílẹ̀ kí 2023 tó pé, àfi tọ́lọ́run ẹlẹ́dàá bá mọ̀ọ́mọ̀ yọ sílẹ̀ láàrin wọn tó fi dójú tì wọ́n. Mo dẹ̀ mọ̀ pé bó ṣe máa rí nìyẹn lágbára Ọlọ́run. Ìdí àkọ́kọ́ ni pé ó fẹ́ lè má kú olóṣèlú kan ní ilẹ̀ Yorùbá, nílùú Nàìjíríà, tí ò mọ̀rú agbára tó wà lọ́wọ́ Sunday Igboho. Agbára tó oògùn kọ́ o, agbára wípé kó ní ọpọlọ bá a ṣe lè ṣèbò tí ó fi favour èèyàn. Ẹ gbọ́, ó fẹ́ lè má kù nínú olóṣèlú kan nílẹ̀ Yorùbá àti Nàìjíríà lápapọ̀ tí ò mọ gbogbo àwọn strategies tó wà lọ́wọ́ Sunday Igboho. Ó fẹ́ lè má kù nínú olóṣèlú kan nílẹ̀ Yorùbá tí ò mọ̀ wípé àṣẹ ti gùn tólóyè Ìgbòho bá sọ pé kò síbò 2023. Ẹ wá ti rí ìdí nísìn tó fi jẹ́ pé wọ́n sọ pé ṣọ́ọ̀gbẹ́ nìyẹn ni tó bá ní kò síbò, kò síbò ní o, àfi ká tètè ya tìmọ́ bí wà kẹ́ má jò jáde o. Ìdí rèé o tó lóṣèlú kò fi bá wa dá sí ní odò okun wọn. Tẹ́ bá lóṣèlú kankan tó sọ̀rọ̀ pé olóyè Ìgbòho tán mú síbẹ̀ òdùmọ́, irọ́ ló pa. Nísàlẹ̀kùn ẹ̀dùnnú ni toró ti rí olóyè Ìgbòho bíi stumbling block. Dáadáa tó lóyè Ìgbòho ti ṣe sẹ́yìn, takuntakun tó ti ṣe sẹ́yìn, wọ́n ti fojú ara wọn rí pé ó ní agbára, ó dẹ̀ ká ó kájú ẹ̀, ó ṣòwò. Ó ní tó ń ṣe báyìí. Àṣírí kan ló wá tú. Èyí tí mò ń sọ yìí tó fìdí ẹ̀ múlẹ̀ ni mo fẹ́ ká wò. Bàbá kan rèé tó jáde tó wá tú àṣírí eléwé ọmọ àbí kí náà pẹ́ ẹ, mo gbàgbé orúkọ ọmọ tó lọ ń pààyàn lẹ́nujọ́ mẹ́ta tí wọ́n ń lò. Àṣà arákùnrin yóò tiẹ̀ mọ bí Ṣèyí Mákindé bó ṣe dé, bó ṣe di governor rárá. Ẹ gbọ́ àṣírí gbogbo bó ṣe bó bíbí ṣokú àti bọ́bẹ̀ ṣe bẹ́ nínú fídíò tẹ̀ ń wò yìí. Arákùnrin tí wọ́n ṣẹ̀ gbé jáde láìpẹ́ yìí ló ṣẹ̀ṣẹ̀ dẹni tí wọ́n fún nípò. Wọ́n nítorí kó jẹ́ union, wọ́n ní kó wọ́n náà pé olóyè Sunday Igboho náà pé kóun náà fọmọ oyè ránṣẹ́ kí wọ́n fáwọn náà gáràjì. Wọ́n láwọn ọmọlẹ́yìn Igboho ní rárá bàbá, ẹ jẹ́ ká wà lórí ọwọ́ wa, níta fẹ́ ṣe la fẹ́ ṣe. Kí lẹ̀ṣẹ̀ tó lóyè Sunday Igboho ṣẹ̀wọ̀n? Níbo ni wàhálà ti bẹ̀rẹ̀? Ẹ gbọ́nu fídíò tẹ́ fẹ́ wò yìí.
Bàbá kan ló dìde láti ìlú òyìnbó tí gbogbo ọ̀rọ̀ yẹn ṣe ọdún ẹ̀, àwọn tí wọ́n jọ bẹ̀rẹ̀ union. Bàbá yìí ló wá tú gbogbo àṣírí yẹn ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan, wẹ́lẹ́wẹ́lẹ́, tó tú yángayánga fún wa, tó jẹ́ káṣírí tú. Nígbà tí mo wo fídíò yẹn, mo ní, "Oh, no wonder." Ẹ gbọ́ mi, Tinubu mọ Sunday Igboho bàjẹ́, President Buhari mọ Sunday Igboho bàjẹ́, gbogbo àwọn olóṣèlú tẹ̀rí yẹn ni wọ́n mọ Sunday Igboho. Gbogbo lójú ẹni tí Sunday Igboho ti ṣiṣẹ́ fún nínú wọn, ó lójú ẹni tí ò ti ràn lọ́wọ́ rí. Ṣùwádà ká ràn yàn lọ́wọ́, kí tọ̀hún dẹ̀ tún máa fi ọ̀bẹ yìí jẹni níṣu. Wọ́n ti sọ́dọ̀ ta wọn nítorí pé ó ti ń jà fúnlẹ̀ Yorùbá. Kí ló lóyè Ìgbòho sọ? Ọ̀rọ̀ kan péré náà ló sọ tó di wàhálà, tó ti dọ̀tá gbogbo wọn. Mo fẹ́ fi yín lẹ̀ pẹ̀lú fídíò yìí, kẹ́ẹ̀jẹ́ àjọ jẹ̀gbáládùn ẹ̀, kẹ́ẹ̀jẹ́ àjọ wò ó. Ó yá, ẹ̀jẹ̀ á lọ wò ó.
Ní tó fẹ́ wí ọ̀tọ̀ ní tó sọ. Mo bá correct ẹ̀ pé kò ní Fúlàní kú Ìbàdàn. Ó ní kí gbogbo àwọn tí àwọn Fúlàní ti ń pààyàn lórí ilẹ̀ wa kan kúrò.
Pé àwọn Ibi tí wàhálà ti ń bọ̀ lẹ́ ń sọ yẹn sà.
Ó wá sì sọ. Yes, ibi tí wàhálà ti ń bọ̀ pẹ̀lú gómìnà Jimmy Philip ń ṣẹlẹ̀ nìyẹn. Now, èmi dẹ̀ máa ń ṣe program, mo wá rí pé ó ṣe ọ̀rọ̀ yẹn sọ. Mo sáré pé ní sáfì bóyá sọ̀rọ̀ yẹn, mo ní no, kì í ṣe bàbá lónìí, bàbá kọ́ là ń sọ o.
Ẹ
Àwọn bàbá hábọ̀ ní kí ó lórí ẹ̀pẹ́.
ẹ pé Ẹ pé olóyè Sunday Igboho ń gbà yẹn.
Yeah. Lórí bóyá gbọ́dọ̀ yẹn báyìí, torí láìpẹ́ lèmi wò, mò ń tẹ̀lé, torí mo sọ fún pé ṣe báyìí. So mo wá pé ó dẹ̀ tó láti sáré correct rẹ̀. Àbúṣe àbá ṣe fídíò, mo ní ọ̀tọ̀ nìkan tó mìíní, ó ṣe gbogbo ẹ̀ mo àwọn journalist ti ẹ pè mí, mo ní no, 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 nǹkan tó mìíní lélẹ̀. So mo wá ṣe fídíò again fún gómìnà yìí pé now call a stakeholder meeting kí wàhálà tó ṣẹlẹ̀, torí ìlú bàbá mi ni, èmi ò fẹ́ wàhálà, torí bí tí bóyá àwọn èèyàn méjì bá ti ń jà, aláìmọ̀ ló máa fara kọ́, innocent people máa ṣe ṣe. So gbọ́ngbà tí gómìnà mọ̀ pé stakeholder meeting, bàbá yẹn ló pè, kò pé Yorùbá, kò pé Sunday Igboho pé ẹjọ́ jókòó. Ó wá ń threatening tẹ́nìkan bá take law into his hand. Àwọn ọmọ ní, "Your Excellency, I take law into our hand. Tó o bá ṣe nǹkan tó yẹ kó o ṣe, mọ́ dájà alẹ́." Nígbà tó bá fún bàbá yẹn confidence sí tí wọ́n sì ń pààyàn tó o gbogbo ẹnìkan gbọ́dọ̀ lọ́bì kan yẹn, ó dá pé yẹn ni o mọ́jà sọ́lọ́ lọ́bẹ̀ o. Àmọ́ tẹ́ bá lọ́bẹ̀, nǹkan báyìí ní ẹ ṣe. So ibi tí wàhálà yẹn ti bẹ̀rẹ̀ nìyẹn kó tó boomerang. Bóyá ṣẹlẹ̀ fún ṣe, mo máa ń pe gómìnà sákìyèsí àṣẹ tó ní credibility àwọn ọmọ Simple, wọn ti mọ bàbá kan bá fẹ́ ṣe, kan bá fẹ́ ṣẹlẹ̀.
Mo ti béèrè.
So nǹkan tí ó fa wàhálà tí mo bí lè pé ó ń ṣẹlẹ̀ tó di pé ẹ sọ pé bẹ́ẹ̀ mi rival wà láàrin Auxiliary pẹ̀lú kíní kan, but remember yìí pé Mọ́jàsọ́lá ní ń bá olóyè gómìnà káàkiri nígbà tá à ń ṣe campaign tó fi lọ kó.
Bàbá, ní tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín náà rèé pé lásìkò campaign Governor Ṣèyí Mákindé, ṣé bólóyè Sunday Igboho ló ń tẹ̀lé káàkiri?
Yeah, tí mo sọ pé ibi tó ti fàjà náà nìyẹn, pé nǹkan sọ pé ẹ̀fàlà náà dẹ̀ sọ pé if government to take their responsibility, òun ló jẹ́ kí Sunday Igboho spring up as a freedom fighter, pé ẹ̀ ní máa pa àwọn ìyàwó àwọn náà ní àwọn èèyàn. So because government fail in his duty, you now think pé I'm the governor. But you remember búbu dẹ̀ sọ̀rọ̀ látòkè pé how do you expect me láti máa bọ̀ wá bẹ́ẹ̀ nígbà tí wọ́n dìbò fún ẹ, tí wọ́n dẹ̀ ń ṣe nǹkan nínú state yẹn, tó wá ń pè mí ní kí wọ́n á gbìjà rẹ? Are you competent? Ó sọ bẹ́ẹ̀ fún gbọ́n South West governor ń gbà yẹn. So eléyìí wá dìde ń sìn, ó wá bìlì pé a kí ló ṣẹlẹ̀ kájà kúrò lórí yẹn ní tó fa wàhálà tí ó fi gbogbo ẹ̀ fi rí nu ọ̀dà ń sìn.
Bàbá.
Ti wá dé, kò wá dà lúrú mọ́. Ẹni tí wá ní ẹ gbé tẹlifóònù sí tí wọ́n ń gbá wọn tó yẹ kó máa bá jà sí ń dà lúrú, ẹ wá dákẹ́. Èyí ò solution tó wá láwọn fẹ́ ṣe ń sìn. Tó bá pè mí sí ń bá wọn dá sí, èmi ti fún wọn ní tí wọ́n lè ṣe, torí pé party mi ló wà ń bẹ̀ and I'm loyal to the party, not to the gómìnà tó wà ń bẹ̀. Tí ò bá dẹ̀ sí party, kò sí government. So tí gọ́ọ̀mẹ̀ntì bá ti ṣe kan tí ò da, èmi sọ fún pé gọ́ọ̀mẹ̀ntì ò ṣe kan tí ò da. Tí bá ṣe kan tó da, tí mo sọ pé ò ṣe kan tó da, ọmọ ẹgbẹ́ náà ni mi bá ṣe tí ò da, sọ pé eléyìí ò da. Èmi ò sì wá ní òṣèlú pé torí pé mo wá ní òṣèlú torí pé kìlú bá da. Mo dẹ̀ ti mo mọ millions ni mo ná sínú Poly Ìbàdàn, UI Ìbàdàn. Àmọ́ sígbà tí wọ́n para wọn mọ́ ni sẹ́mi ní sọ́mọ mi ni wọ́n pa, ni wọ́n pa ni sẹ́mi ara wọn ni wọ́n pa.
Ara wọn náà ni.
Ara wọn ni wọ́n pa. Bàbá.
Wọ́n dọ̀rẹ́ ara wọn.
Bàbá.
Wọ́n dẹ̀ maintain peace yẹn lọ.
Níbi tí ọ̀rọ̀ wa dé dúró yẹn, ọ̀rọ̀ yóò yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tẹ́lẹ̀ o, wípé olóyè Sunday Igboho ló wà ń bẹ̀ lásìkò campaign Governor Ṣèyí Mákindé. Àsìkò owó àti pé bo wá ní auxiliary tí wàá kọ́ mi tó fi jẹ́ pé auxiliary ni wọ́n wá fún ní chairman àwọn PMS lọ́yọ̀ State?
I don't know ìmọ̀ tó wà láàrin wọn pọ̀ tí èmi mọ̀ ní pé nígbà tí wọ́n fọ̀ sí lárí ilẹ̀, ọ̀dọ̀ Adélábù ló kọ́kọ́ lọ, ọ̀dọ̀ Adélábù.
Ìyẹn APC.
Wọ́n ṣì wà ń bẹ̀.
APC candidate.
Ẹ òun ni Òṣùlárí wà, wọ́n pè é tí a tó sọ ni pé wọ́n sọ pé àwọn dòun padà sí wọn tó wọn bá support wọn, wọ́n dẹ̀ gbé million of naira fún. But now kákò lórí yẹn, ibi méjì tó tẹ̀lé PDP lọ, first tó kọ́kọ́ lọ Ògbómọ̀ṣọ́ ni wọ́n bà gbogbo mọ́tò bàdà Báyọ̀ jẹ́, wọ́n dẹ̀ ẹ má jẹ́ kọ́sì láre má tẹ̀lé wa mọ́. So wọ́n ní kó má tẹ̀lé campaign. Ó wá wá sí campaign Ìbàdàn North East àti gate campaign méjì tó wá nù. Nígbà tí campaign ti tán, wọ́n á fi jẹ PMS jọ pé union ni Mọ́jàsọ́lá yìí ṣe union. Nígbà tí Fẹ́lẹ́ wà ń bẹ̀, tèmi pé Fẹ́lẹ́ fún gánà pé torí Fẹ́lẹ́ àjọ wà ní gbogbo 1980 ní wọ́n máa gbé níní gbogbo àti mọ́kọ́ bá jàgbá mọ́kọ́ dádúgbò náà nù. Ìjọba kí ni a ṣe bó ṣe bó ṣe bó ṣe bó ṣe bó ṣe ni. So tó wọ́n á fún Auxiliary ní PMS torí kó jẹ́ union ni, wọn lè fún Gbòho ní anything because ó pè é kílẹ̀ pé Fẹ́lẹ́ pé ń gbà yẹn kó mú representative wá ní àwọn junction tó bá ń dá àwọn boys ẹ̀ bá wà. Ó dẹ̀ ní no, àwọn ò ṣe union. Bí èmi náà ṣe jẹ́ union náà ni. Ó láwọn ò ṣe union. Ó ní àwọn ò ṣe, no, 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 nítorí àwọn boys náà ní bàbá wa, àwọn ò ṣe, ẹja wà lórí ọwọ́ wa. Tó dẹ̀ wà lórí ọwọ́ ẹ̀. So torí pé Auxiliary jẹ́ union, nítorí dẹ̀ sọ fún wọn gbà ní radio station tó pè mí ní pé kò yẹ kí, because nǹkan kan náà ní gbogbo wọn, àti Auxiliary o àtàwọn tí wọ́n pera PMS, Federal Boys ń sẹ àwọn èjì ògbè ọmọ aláì, àwọn èjì ògbè ti wà ní union ti pẹ́ láti 80. Àwọn tó wà ní àwọn ọmọ bàbá Ọlọ́run gbẹ̀bẹ̀ lọ́jọ́ nìyẹn, àwọn union gangan nìyẹn. Àwọn kàmá kílẹ̀ ń pè Abbas Amọ́lẹ́sẹ̀, àwọn gbogbo àwọn yẹn bẹ́ẹ̀, àwọn ẹ̀mọ́kẹ́ Yusuf, àwọn Eric Ògúnjẹ́ Eli, àwọn ọmọ mascara ní Challenge, àwọn union ní 1980 nu. Bí union bá ti union bẹ̀rẹ̀ ní Second Republic tó ti bàbá Awólọ́wọ̀ kó gbogbo state mẹ́fẹ̀ẹ̀fà tó ní tó ń pè ní union ni àwọn transporter, àwọn bàbá Korobiti, bàbá Ọlọ́run gbẹ́bẹ̀ lọ́jọ́, bàbá yẹn ti kú tiẹ̀, bàbá ọ̀kẹ́ ló dá Challenge lẹ̀. Tó náà bàbá yẹn, àwọn náà ń wà ní union tó yẹ pé 1957 náà ti register north, south àbíkílẹ̀ ń pè gba Western Region, Northern Region, Eastern Region náà wà. So àwọn tó wà ní Western Region náà wà ní Ìbàdàn, tó bá ń lọ Ìbàdàn Grammar bí wọ́n ti ń ta díẹ̀ ń sìn gáràjì yẹn, ibẹ̀ náà wà. Àwọn transporter yẹn, jági náà máa ń lò, àwọn kò ní pákó yẹn, òun náà máa ń lò ń gbà yẹn. Nígbà tí NPN wọlé ní 79, UPN kó gbogbo state. Àwọn National Union of NPN Driver, àwọn ni wá di NURTW, torí pé àwọn transporter ti wà ńlẹ̀ already. Àwọn ni tuale tó máa sọ pé tuale tuale tó máa ń sọ yẹn, orúkọ transporter ojú àbórúkọ àwọn orúkọ abbreviation wọn nìyẹn náà ń pè ní tuale. Àwọn bàbá yẹn nìyẹn.
Ló wá di àṣà àwọn ọmọ ta tó fi di pé tuale.
Ẹ tó fi máa jẹ̀sẹ̀ mọ́lẹ̀. So tuale yẹn, bí wọ́n bí NURTW ló jẹ́ full meaning ẹ̀. Mo ti gbàgbé full meaning ẹ̀, òun ni tuale fáwọn bàbá yẹn. So àwọn street gang tó bá ṣiṣẹ́ fún NPN, àwọn ní tẹ́ kẹ́mu MKO Abiola wá ní òkè, ẹ jẹ́ kó tọ́jú union, National Union of NURTW. Wọ́n fi mọ́ Ògúndàrè, ẹ̀gbọ́n yẹn tó wà ní Oṣòdì, Sunday Ògúndàrè Success Ògúndàrè lè máa ń pè Sunday Ògúndàrè, ọmọ Èkìtì ní báyìí. Òun ló kọ́kọ́ jẹ́ first chairman wọ́n ń gbà yẹn. Ó rí i pé federal road náà máa ń dúró lé, o lè rí wọn lórí state road, torí pé bàbá Awólọ́wọ̀ ní UPN, wọ́n ti kó gbogbo state. Àwọn wá ní pé òkè kí wíwà lọ́mọ bá ṣẹlẹ̀, káwọn náà máa gbogbo mọ́tò kan kókó fún wọn kó máa fi ṣe transport. Tó wọ́n wá ní kó máa dúró lórí federal road, tọ́lọ́pàá bá wá bá wọn kó sọ pé àṣì lórí state road, wọ́n dẹ̀ tún wà náà ẹsẹ̀ federal ló dẹ̀, NPN ló dẹ̀ ń control federal. Ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ nìyẹn. So hooliganism yẹn ni wọ́n fi bẹ̀rẹ̀ àti yọ kúrò ní pé àwọn nítorí union gbà yẹn, àwọn tó ń tẹ̀lé NPN gbà yẹn, wọ́n ń lò àdá, wọn ń lò bọ́n, àwọn confam tó lè jà ni. Wọ́n lè máa ń pera wọn sí méjì ni, wọ́n máa ń pera wọn sí méjì. Èkó nìkan náà ti ṣe ni bàbá Yabọ̀ ọmọ Mọ̀ṣínà láyé yẹn, Olóńtẹ̀gbà olówó àlẹ́dọ̀ bàbá Jákàndé ń gbà yẹn, ọmọ Mushin, bàbá Ìyábọ̀ lè máa ń pè láti eléwé ọmọ ní Mushin. So òun ló di Èkó mú wọn, àwọn tó dé òun ló wà lẹ́kọ̀ọ́. Bá wọn ti Ìbàdàn, wọ́n pínra wọn sí méjì ní. Àwọn kan wà lọ́dọ̀ bàbá Búsàdé Adélakùn, àwọn kan wà lọ́dọ̀ bàbá Búsàdé Òbísẹ̀sán. Gbogbo wọn dẹ̀ máa ń pàdé ara wọn ní Challenge, ní géètì, ní Bẹ̀rẹ̀, ní ìdí ààrẹ tí àwọn junction tí wọ́n ti ń lòdùn gbà yẹn wà nìyẹn. Mọ̀lété, bàbá ọ̀kẹ́ ló lọ ra Challenge níbi com j hall yẹn, kọ́ tó lọ overthrow ẹ̀, káwọn gábà tó lọ overthrow ẹ̀, kọ́ gba Challenge lọ́wọ́ ẹ̀. Mọ̀lété ni bàbá ńgbà tí bàbá Ládò dé láti Ìbàdàn, bàbá Lùkù, bàbá Ládò tí ń kó, òun ló mú ti bọ́ọ̀sì wà Ìbàdàn. Ó gbé ọ̀vá nǹkan àti 504 red, ó máa ń dúró síbi ṣọ́ọ̀bù bàbá wọn níbi tí wọ́n kọ́ àjílẹ̀ pa jíìpù sí nídìí ààrẹ ń sìn. Ibẹ̀ ni bàbá máa ń dúró tó máa ń load, tó ti máa ń load. Àwa sì gbàgbá yẹn, àwa sì ń wọnú ìgboro Ìbàdàn. Ara tó máa ń pè bóyá mo jẹ́ union yẹn, torí pé àwọn ọmọ stadium boys kọ̀ọ̀kan tá a jọ jẹ́ kékeré, wọ́n ń fa gbó. Èmi ò dẹ̀ mú gbó, mi mú sìgá, mi mọ́tí. Tó igbó tí wọ́n máa ń fà yẹn la máa ń kó wá sí stadium. Bàbá wa ń dá gáràjì lẹ̀ wá lọ fi wá sí pé òkè, a máa lọ patrol, patrol ló máa ń pè ń gbà yẹn. So bí union ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Hooliganism náà fi bẹ̀rẹ̀ pé àwọn olóṣèlú, gómìnà tó bá ti wà ń bẹ̀ náà máa ń sọ, àwọn náà máa ń sọ wọn fẹ́ràn àdú, wọ́n máa sọ pé níta ń jẹ làwọn ń defend. Ó ní tó bá gbé gbogbo ilé olú ọmọ lẹ́kọ̀ọ́, alọ́mọ Tinubu ni mí. Because àwọn náà ń support ẹ̀, but ọmọ ìgboro ló ń dìbò, kì í ṣe ọmọ union. Tó bá kó union wá sálòsì pé kó wá dàbò polling booth, tí ọmọ sálòsì ò bá support ẹ̀, kò lè rí ṣe.
Bẹ́ẹ̀ni.
Nítorí tí epo padà ní ìfẹ́ ìlú ni kí wọ́n ní ká nífẹ̀ẹ́ ara wa, nífẹ̀ẹ́ ara wa ní wọ́n ń fa wàhálà. Selfish interest, interest náà ń jà sí wọ́n lóṣèlú, interest wọn náà ń jà wọn nínú Arẹ́gbẹ́ àti Tinubu ń sìn. Nígbà tí interest ti clash, ó di wàhálà. Báwọn union náà ṣe rí nìyẹn, interest wọn náà ń jà sí. Tí wọ́n dọ̀rọ̀ interest, ó sì lè jẹ́ nǹkan kan tó náà ò kọ́ mọ́ ẹ. So tí ìbọn tí problem tẹ̀mí ní pẹ̀lú wọn ní pé ẹ má dàlú bàbá yín rú, èmi ò ní ẹ má jà.
Tẹ́ bá
Ẹ má jà ò sí. Bó ṣe bá gbé tó bá ń jẹ́ máa wá fi ara ní aráàlú, tẹ́ máa ba nǹkan wọn, property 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 jẹ́. Kí ló kan aráàlú pẹ̀lú ìjà tẹ́ ń jábọ̀ páàkì mọ́tò mi lẹ̀, ẹ fọ́ gbogbo mọ́tò lọ? Ṣé mọ́tò ní ń bá wọn jà ni?
Bàbá, níbi tí nǹkan dé dúró yìí, pẹ̀lú gbogbo ìgbìyànjú àwọn èèyàn lórí olóyè Sunday Igboho, ǹjẹ́ níwòye yín gẹ́gẹ́ bí àgbàlagbà, kí lẹ rò pé ó lè jẹ́ solution lórí ọ̀rọ̀ freedom àti release olóyè Sunday Igboho báyìí sà?
How do I know that? Pàtí mi ṣe ara Republic of Benin. N tẹ́mi mọ̀ ni pé kò ní competent lawyer or bí kàtí lawyer ẹ̀ sọ lẹ́dí day one tó ní pé criminal ní àwa mọ̀, tó bá ti dọ̀rọ̀ òṣèlú, agbára wa ò gbé. Offence tí wọ́n mú fún, according to nǹkan tí ó ń ṣẹlẹ̀, immigration offence ni, àbí bó ló ṣe wọ̀lú wa? Mo wá já dúró. Ẹni tó wá já dúró kèé ní parí náà ti fi ń sá. International law dẹ̀ ní UNHCR, the Refugee Convention ní Brussels. Tẹ́ o bá reject àdúró mi, you have the choices afún ẹni tó kó lu wa. That is normal procedure lórí refugee pé mo seek asylum. You accept my asylum or you reject my asylum, I'm not liable to deported before tẹ́ bá gbé mi, wọ́n fún mi ní 2 weeks kí n kúrò ń lù ní. So ó ti ẹ seek for asylum, ẹ reject ẹ, ẹbí kókó ń lu yín, ó ti di pé policy ti wọ̀ ọ́. Because immigration offence ẹ ní criminal offence against ẹ, so reject asylum ẹ, kó ń lu wa, ló bá tán, kó dẹ̀ kó ń lu yín. Ẹ fi by the way náà sọ pé passage ló fẹ́ gbà kọjá, ó ti ń lọ lu ibi tó ti ń fún níwèé, ẹ̀yin dẹ̀ di mú. Tó tẹ́ bá filẹ̀ sí ẹjọ́ máa lọ, ẹ̀ ti ní ó kún lu yín, kó sì mú ticket rẹ̀, kó change ẹ̀, kó sì bọ́nu plane, kó máa lọ Jámánì rẹ̀, kó lọ jókòó síbẹ̀. Nítorí ẹ̀kọ́ ṣe nìyẹn. Bọ̀ ibi tọ́rọ̀ tí wọ́n sí tí ò bá sí ẹ, wọ́n ní ìlú tó ń jó, tó wà nísàlẹ̀ òjò ló ń lùlù.
Bẹ́ẹ̀ni.
Torí tí wọ́n mú fún international law ni nítorí mú fún, kò yẹ kó wà ní detention. Asylum ni ó sì kí asylum and you ṣe ẹ reject asylum ẹ ni àbẹ́ reject àmọ́ ibi tó wà ní tó ń kọ́kọ́ fi bẹ̀rẹ̀ ìmọ̀ ibi tí case dé dúró sí o, ṣé asylum náà ṣe ń bá fà? So illegal detention nìyẹn.
Àwọn èèyàn tí ẹ̀ gbọ́ kankan lórí nítorí tí ẹ̀ ń bá fà mọ́, àkàṣà gbọ́ pé ó wà ń bẹ̀ ni.
But tí wọ́n fi bẹ̀rẹ̀ nìyẹn pé báwo ló ṣe wọ̀lú, àwọn fẹ́ investigate. So criminal lawyer wà gbé kúrò nbẹ, yóò wà ní the best immigration lawyer. Bó ṣe wọ̀lú náà ṣe bí gbogbo tó bá ní àwọn ló qualify fún asylum seeker, òun ni, torí gbogbo tó ṣe Nàìjíríà ló wà lórí gbogbo news. Wọ́n dẹ̀ ní kí wọ́n lọ nínú ilé rẹ̀, Wọ́n fẹ́ pa mí náà la fi máa ń sáfà sálọ̀, la fi ń jà sálọ̀.
Àìdẹ̀mọye èèyàn tó jẹ́ pé wọn fẹ́ pa, ó kàn fi parọ́ ni, ṣùgbọ́n tó lóye, gbogbo àgbáyé lórí.
Wọ́n fẹ́ pa wá.
Gbogbo àgbáyé lórí.
Ní eighty pé ìdí àgbọn wà wá wọ́n fẹ́ Babangida nípa fẹ́ overthrow náà láì sáàmì. Gbogbo ẹni tó bá ti sọ pé à ń ja dúró, wọ́n máa fi irọ́ nǹkan tó ṣẹlẹ̀ ní Nàìjíríà náà la fi máa ń ja dúró, kó lè bá àgbà ẹ, kó lè bá ráyè wọlé láti bẹ̀rẹ̀ wà máa ó sì pé jẹun wáyàwó fẹ́.
Tó bàbá, kí ni ìmọ̀ràn tẹ́ ẹ ní fún gbogbo ọmọ Yorùbá lápapọ̀?
Ìwà àti Yorùbá yìí sá, ṣé Yorùbá Nation ló ń gbé mi lọ lẹ́mẹ̀wàá? Mi ṣe Yorùbá yìí báyìí sọ Yorùbá Nation.
Èmi náà ṣe Yorùbá Nation, mo kàn nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá ni.
Ìbàdàn ló jẹ́ wá solution sí case ilẹ̀ Yorùbá. Tí ìlú Ìbàdàn bá tó, ilẹ̀ Yorùbá tó capital ló capital ilẹ̀ Yorùbá ní Ìbàdàn. Ìlú migrate lọ sí Èkó. So tí Ìbàdàn bá tó, gbogbo ìlú ò lè dàrú. Tí Ìbàdàn bá dàrú, Babangida náà máa sọ, tí Ìbàdàn bá ti dàrú, Nàìjíríà ti dàrú. Wọ́n dàmí pé wọ́n ń gbọ́rọ̀ wa, ètí wọ́n ṣe, wọ́n pèèyàn kan ní wàhálà. Every Ìbàdàn South West local government mo ti wá now, ní base tó wà nínú local government, bábá wọn sọ ní wọn ní àwọn alájà ní pópó, anything pópó láti Yànásù ni dé yànà lọ́jì, ọmọ alájà nu. Àwọn ọmọ bòde wọ́n dó lórí tiwọn, àwọn ọmọ junction bọ́ǹfọ̀tò wọ́n dó lórí tiwọn, kó tó fi ṣiṣẹ́ ẹ wà ní kí wọ́n sign MOU. Tọwọ́ bọ̀ wí. Tí fọkàn bá ti dàrú, ìwọlá will not let your children have peace. But àwọn ọmọ children of the poor, mo ń sọ yìí pé olóṣèlú, àwọn táwọn ṣòṣèlú tá fìyà jẹ wọn ló yẹ ká kọjú ìjà sí. Wọn ò kọjú ìjà sí olóṣèlú tí fìyà jẹ wọn, àwọn ni wọ́n tún glorify people that bring you problem the first place, they tún glorify my honourable, my kìnnì kan, my kankan.
My honour.
Àwọn ní bàbá wọn Kọjú ìjà sí.
My honour.
You see, wọn wá kọjú ìjà sáwọn, wọn á ń kọjú ìjà sáwọn ọmọ aláìní ẹgbẹ́ wọn. Wọn máa lọ fọ́ ṣọ́ọ̀bù yóò yà tí ń ta tí tó.
Ìyá tó jẹ́ pé bóyá owó gbọ́múlé láǹtà ló fi sí ṣọ́ọ̀bù, wọ́n á tún lọ bà ṣọ́ọ̀bù ẹ̀ jẹ́.
Wọ́n á tún kọ́ ẹrù tó wà ń bẹ̀. Nígbà tí yẹn jí ọrùn maṣíìnì, ìyẹn ṣe pé ìyẹn ṣe poverty mọ́, that is point blank breaking and entry. Táwọn yẹn ló fara níyìn ni ebe ẹrẹ tó fara níyìn, tó kọ́lé tí ò kọ́ tẹ́lẹ̀, tó sì jọ máa dúgbò yín.
Ibẹ̀ ló yẹ kán lọ.
Ó yẹ dájú ìjà kọ, ibẹ̀ ló yẹ kẹ́ ẹ lọ, ẹ wà ní lọ ọbẹ̀.
Ó yé mi.
Ìbínú yẹn tí wọ́n ń gbé yẹn, tí wọ́n fi wá ń ṣe nǹkan tó yẹ kó ṣe yẹn. Ókè, bọ̀dá sáká tó yẹ kẹ́ ẹ ṣe ní wọ́n ní ojú tó bá sọlẹ̀ ní rẹ̀ ń sọ. Kò nílùú òyìnbó, wọn ò fẹ́ kó rọ́ọ̀bù, wọn ò fẹ́ kó ṣe dàgídíjà kan, ò níṣẹ́, wọn ní wàá lọ kọ́ṣẹ́ òṣìṣẹ́ nǹkan wọn, kò sí wàhálà, ẹ bá ń fún lé kó máa gbé, ẹ bá ń fún lówó oúnjẹ tí ó máa fi jẹun. Tó bá ti rówó oúnjẹ, kò ní máa ranjú pé ilé òṣè, ilé òṣè àìsí ẹ Nàìjíríà. So ẹ gbàdá stomach infrastructures wọn ni ẹ yẹ ẹjọ́ rí bẹ́ẹ̀, ẹ fún lówó, kó ẹ fún lówó bóyá 50,000 ní kó lọ wá nǹkan tà, kó lọ káàdì, bóyá káàdì náà mọ̀ tà ládùúgbò. Tó bá ti ń ta káàdì tó sáré káàkiri lórí mọ́tò látàárọ̀ bá dago 6, tó máa ní kó lọ jà, kò ní lọ.
Tó.
So solution nìyẹn. Olùbọ̀dá sẹ́ka fi rí iṣẹ́ ẹ pé everybody ẹ wà nínú kó sign MOU. Àrẹ́májà ò sí àmàjà, àmọ́ ẹ má destroy property, àmọ́ bọn tá ń kó bọn fún wọn.
Ìyẹn gan ló tiẹ̀ wá burú jù pé ibo náà, ibo lọ́mọ ta ti ń rí bọn, irú ìbọn tó wà lọ́wọ́ ọlọ́pàá.
Olóṣèlú náà ni àwọn táyà òṣèlú náà ní APC kó fún PDP, orí irọ́ orí burúkú tó ti bá tiwa jẹ́ náà ní APC ó máa nàka sí PDP, PDP ó máa nàka sí APC. Nǹkan kan náà tẹ̀lé lẹ́yìn méjèèjì. Ẹ̀yin lẹ́ ń kọ́ àwọn náà ń kó bọ́ńdẹ̀, olóṣèlú ní ń kó bọ́ńdẹ̀ fọmọ ìlú, àmọ́ ọmọ ìlú lórí rẹ̀ ò pé. Tó bá ní ọmọ tó rí rẹ̀ pé bíi tèmi láti kékeré ẹ̀, tó bá kó bọ̀ fún mi ní kọ́kọ́ gbà ná ìkíní ìkejì bá ti bá ní tó bá ẹ̀ lè rán mi iṣẹ́ kí lọ ṣe nǹkan mi ò ṣe rí. Mo challenge, mo tún máa sọ fún ẹ pé bí bàbá Adédúbá kú, Alájà bọ̀ sí òtí kú, àwọn bàbá kí ló yóò kú tán. Ṣé mi ò ṣe èmi ò ṣe jàgídíjàgan bàdàn ni? Ṣé mi wá jẹ́ political talk fẹ́ ni? Mi ì ṣe rí. Ààrẹ ò dá mi mọ̀, Àríṣekọ́lá.
Ó lè máa gbúròó yín ni, kò dá ìmọ̀.
Kí wọ́n kọ́ tó kú náà ṣe wà dá èyí tí wọ́n fi kún ta lọ́bẹ̀ láti èmi àti Fìjàbí bàbá olóyè lájọ lọ́bẹ̀ lóhun ló ní ká ẹ̀ wá support mi kìíní kankan kan láfi débẹ̀ láfi jọjọ jókòó sọ̀rọ̀. Fọ́ọ̀sì tó bá kọ́kọ́ rí bàbá ní bàbá Adédùbú ní ta ìjọba ló ní ẹ́ ẹ̀yin àwọn ẹ̀yin ìdílé wa. Wọ́n tún sọ ń jọ tí a tún lọ tí wọ́n mọ wọn láti mọ́lẹ̀ mi lọ lówó sẹ̀. Èmi bí mi ò ṣe mi ṣe union, mi rẹ̀ ń ṣe, èmi ń ṣe area boys, ọmọ gbóró lèmi.
Tó bàbá.
Tó bá wọn èlò yẹn púpọ̀ lè tọ̀ ìwọ ló fà á. Tó bá kó bọ̀ fún ẹ sẹ́kàdà fún ẹ, ṣé dandan ní kẹ́ ẹ sádà kẹ́ kó bọ̀?
Àbí n tó wù ẹ́ láti ṣe nìyẹn, Ìwọ ló fà á.
Tó wù ẹ́ láti ṣe ni. Tó bá kó dé ẹ lọ́wọ́, tẹ́ ẹ bá jọ pàdé ara yín, tẹ́ ẹ ṣara yín ládàá ìgbò dáadé lọ ń sìn tí gómìnà fi wọlé. Òbí báyìí náà mo ti jókòó tí mo ti monitor wọn. Ṣé o gbọ́ pé nìkan kan sára wọn ládàá ń bàdàn? Because méjì ni wọ́n wà. Ọ̀ya, ẹ̀yin kan dúró lọ́dọ̀ APC, ẹ̀yin kan dúró lọ́dọ̀ PDP. Tí union bá ti wá ń ṣe kẹ́ mọ̀ bá wọn dá sí i, ẹ̀yin máa wò wọ́n. Tó díẹ̀ díẹ̀ náà la fi yọ kúrò. Olóṣèlú ló ń fa tó ń dà lúrú. Àmọ́ àwọn ọmọ tí wọ́n ránṣẹ́ ni ò fi ọpọlọ gbé.
Wọ́n fi làákàyè kún.
Aláàjì tó kí olólè bá àwọn ọmọ union sọ̀rọ̀. Tẹ́mi bá sọ̀rọ̀, ọmọ gbòòrò ó gbọ́. Ẹbí ò lè bá union sọ̀rọ̀, wọn ní dábìlì mi sára wọn, mi ìjọba wọn. Wèkó sì nígbà gọ́ọ̀mẹ̀ntì support tó ṣẹlẹ̀ sáà lè kó, ṣé wọ́n gbé kólékólé àtàwọn yòókù tí wọ́n gbé wọn kirikiri? Nígbà tẹ́mísì ti sáré bọ́ sórí rédíò pé state lèmi wà, wọn pèmí pé nǹkan ṣẹlẹ̀ sáà lè kó, èmi náà kàn rí ní oṣù kí ọlọ́pàá investigate o. Gbọ́dọ̀ investigate, wọn ni pé bóyá ilé ló ṣe kí n ṣé wọ́n gbé wọn.
Ó yé mi sà.
Nígbà gómìnà Sanwó-Olú support tí wọ́n tó ṣẹlẹ̀, ó gbé wọn náà. Ẹ̀ so tí gómìnà bá support tó ṣẹlẹ̀, yóò ti gbé ọmọ tí ń dàlú ẹgbẹ́ náà.
Tó bàbá.
Ṣáká àjímọ̀bí ò sọ fún wọn yìí pé èmi ò mọ fẹ́lẹ́ rí o, mi ò mẹ́lẹ́ rí o, tẹ́ bá ṣe kinní kan bá kó yín sẹ́wọ̀n o. Báwo yẹn dìbò fún wa o.
Àwọn èèyàn tiẹ̀ sọ́ngbà yẹn, wọ́n lájímọ̀ bí ọ̀rọ̀ ẹ ti pọ̀ jù, ẹ jẹ́ mọ̀ àfìgbà tí bàbá yẹn ò sí mọ́ lọ́ tó mọ̀ pé ètò ń sọ.
Ṣáká sọ fún gómìnà tó wà ń bẹ̀ lónìí, wọ́n jókòó, ó jókòó lẹ́bàá mi wá Ìbàdàn, kò gbójú bọ̀rọ̀ o.
Bẹ́ẹ̀ni.
Tó yẹ kó ti jà kó jà o, tó yẹ kó ṣe kíní pé àfẹ́ jàgídíjàgan, má gbàgbà lòsì kọjá, má gba òjé kọjá o, mọ́ lọ wo òdòdó àfẹ́ mọ́ ń bàdàn o.
Ó dẹ̀ wá ń ṣẹlẹ̀ báyìí, ó ń ṣẹlẹ̀.
Ó dẹ̀ wá ń ṣẹlẹ̀ sí.
Ó ń ṣẹlẹ̀ o.
A dẹ̀ ń pariwo pariwo bọ́yìn pé tó solution bẹ̀ náà nìyẹn. Tí solution wa ti wá pé òkè ẹ pé gbogbo wọn, owó lè gbọ́ àwọn tí ń ta gbó, gbogbo àwọn tí ń ta gbó ni ẹ pè ẹ pa àwọn náà mọ́ mọ́ àwọn tó ń ṣẹlẹ̀ tó bí bá commit crime sí ilé gbóná náà kọ̀kọ́ lọ igbó ní wọn kọ́ lọ rà wọn kọ́ fagun ṣe gbogbo ẹ̀. Nígbà tí ó ta ayé bọ̀dá bí wọ́n ṣe Olúbàdàn tán ni máa bá àwọn ará rọ̀bà sọ̀rọ̀ mọ́ ni ẹ́ bó ní slang wo ṣé mi wọlé gbórí sí ìmọ̀ slang tí mo tí mo pé torí wọ́n ti ní slang tó fi ń bára wọn sọ̀rọ̀. Division náà lè bọ̀ bí nǹkan tí bọ̀dá Káyọ̀dé Williams yẹn sọ nínú ilé gbó iṣẹ́ àwọn bọ̀dá Káyọ̀dé Williams, àwọn tó ọmọ unit, àwọn unisu yẹn, wọ́n ní àwọn ti ní slang tó dájú tí táwọn máa ń jókòó sí. Torí àwọn ẹni àwọn bọ̀dá yẹn ló ń ṣe náà ń gbégbèsè mọ́lẹ́mi ò mọ yẹn jẹ́ máa wọn ibi tí tó tẹ kàmí mọ́ ọmọ ọ̀tá ẹ jẹ́ ẹ̀hẹ́n kí n fọ́ ọmọ ọ̀tá mi bá àwọn ọmọ ọ̀tá ẹgbẹ́ sọ̀rọ̀, wọn ò lè sìn ọlọ́run sì ní wọ́n gbọ́. Wọ́n wá tún ṣe kí ni wọ́n wá control ara wọn lọ láti gbà yẹn. So táwọn ọmọ kóòtù bá fi control ara wọn títí wọ́n fi ń control ara wọn dè ní ọmọ ìgboro náà control ara ọmọ union ni kí wọ́n wá bá sọ̀rọ̀. Gbogbo ìlú tó ń dàrú sí kìsà sọmọ kóòtù.
Tó.
Ọmọ kóòtù ni.
Bàbá.
Ọmọ kóòtù kọ́.
Adúpẹ́ lọ yín. Àwọn èèyàn ní ó ti ẹ̀yẹ kan ó yẹ kan fòye dá yín lọ́lá nípìnlẹ̀ Ọ̀yọ́. Wọ́n nítorí ẹ lọ́gbọ́n àtòyé, wọ́n lẹ lọ́gbọ́n àtòyé.
Ntẹ́ náà ní tí mo ti bọ́ sọ́lọ́, tí mo ti ṣe fún Ọlọ́run lóyún, tí mo ti sọ fún bọ́lọ́run ṣe àdéhùn ni pé kó lò mí, kó fi mí ṣe àríkọ́ṣe eré fún àwọn ọmọ oníjàgídíjàgan, fún ẹni tó bá fẹ́ gbọ́ Ọlọ́run.
Ẹ ṣé bàbá.
Ní special adviser fún security kan, ẹni tó mọ̀ nípa sí ọ̀rọ̀ ọlọ́pàá kọ́ là ń sọ ẹ̀, ọlọ́pàá kọ́ máa investigate, ọlọ́pàá jọmọ̀ ọ̀tá ni, ọmọ ọ̀tá lẹ́rìn ọmọ sí ọmọ ọ̀tá.
Bẹ́ẹ̀ ni, ọmọ ọ̀ta ló máa rán sọmọ ọ̀ta.
Jẹ́.
Wọ́n á rán ọlọ́pàá sáwọn ọlọ́pàá.
Ọ̀yà, nígbà tí tẹ́mi ti ń bá aláyé jẹun, tí mo máa ń bọ̀ sọ̀rọ̀ pé kó copy mi, tó wá rí àwọn ẹ̀gbọ́n tí mo bá ń ta tó kọ́ sì ń jájà alẹ̀ tí ọmọ tí wọ́n bí náà tẹ̀lé wọn inú èmi àtàwọn tá ló yẹ kó listen sí. Tí ìbá nílà káyì ẹgbẹ́ mi yóò listen sí.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ àwọn ò mọjọ́ ọ̀la. Mo máa ń sọ fún ọmọ ní òkè ẹ jẹ́ n sọ fún 1982 tí Wàsíù Àyìndé wá ṣeré fún Alhaji Kanikọ̀jẹ́ nínú ọjà gẹ́gẹ́, tó gbé Santana wá, èmi gbé báyìí fọ̀ sẹ́yìn ẹ̀. Nígbà tó parí eré, ₦20 highest money nígbà yẹn, owó ńlá, ó yọ ₦200, ó nà sí mi bàkáǹdì, mo fún láyà tó wà òkè ìṣẹ́mi jẹ́rìí àbọ̀ ẹ̀sìn ni because ti believe pé ah, ìjọba join mo introduce ẹ̀ sí láti dẹ́ǹdì mo ní àlàyé gbé mic fún ilé ìfọ̀mọ́ akọni kí ni ṣe so ọ̀nà yẹn lásán ti tó. Mo ní èmi ṣe àwọn tó fún lówó ni. So tí bá wá tí wá jẹ́ ń jẹ ìdọ̀tí ń gbà yẹn, ṣùgbọ́n pé lẹ́ni tí kò sí nǹkan tí mo fẹ́ ṣe, yóò máa bá mi sọ̀rọ̀ bíi pé ọmọ ìta náà pè ní street gang, but that doesn't make them a criminal.
Bẹ́ẹ̀ ni.
Ní tí a ti ń bàjẹ́ lẹ̀ Yorùbá nù, à ń fojú criminal and criminalize wọn láti commit offence. Nílùú òyìnbó, wọn ní juvenile exuberance. Tí ọmọ kékeré máa go through ní 6 out of 10 ló máa go through Pé màá fẹ́ ya yàkuyà. So morality ta ti sọnù láti inú ilé, òun nínú ilé láti máa bẹ̀rẹ̀ láti máa bọ́mọ sọ̀rọ̀. Àmọ́ àwọn ẹgbẹ́ kan wà lórí street tá a bá ń bẹ̀ tá a mú láti mẹ́jà mú 70 mọ́ 1986, that's 42 years ago. Wọ́n sì ti ń ṣe rẹ́dàrẹ́dà tí wọ́n ń ṣe láti ìgbà yẹn. Àwọn ni wọ́n mislead most àwọn ọmọ tó wà ń ta, because life tí wọ́n live làwọn ọmọ táwọn náà bí live. So báwo ni wọ́n ṣe advice ọmọ ọlọ́mọ nígbà tí life tí wọ́n ti rùn, wọ́n tún ti wá rùn life ọmọ tí wọ́n yẹn kò so wọn? Bóun ni wọ́n ṣe wá fẹ́ rùn, bóun ni wọ́n ṣe rùn life ọmọ ọlọ́mọ? Kápẹ́ àwọn àgbàlagbà yẹn ń bá àwọn ọmọ kékeré yẹn sọ̀rọ̀, kò ní gbogbo ó ti máa lọlẹ̀, gbogbo ó ti máa lọlẹ̀, gbogbo ó ti máa lọlẹ̀. Àmọ́ ibìkan náà ni ó ti bẹ̀rẹ̀.
All right, sir.
Ibìkan náà gbogbo yẹn mo ń gbìyànjú yìí tèmi. So tá a bá tí bá fẹ́ tìlú bá fẹ́ dáa, mo máa ń sọ pé èmi ti pay my own quarter back to the community. Mo dẹ̀ sì ń pay ẹ lọ. Mi ṣe anything, mi gbowó lọ́wọ́ ìjọba. Bí mo yín bá yín sọ̀rọ̀ tí mo ṣe náwó mi lọ náà ni. Àmọ́ tí mo fẹ́ ṣe ni mò ń ṣe. Ìgbà fẹ́ gba glory to from anybody. Ní tí mo gbà nílẹ̀ lánìyàn tọ́lọ́run tí ó sì fi ràn mí lọ́wọ́ díẹ̀díẹ̀ náà ni màá ṣe lọ. So àníyàn tí mo wá ni pé gbogbo tí n bá ti rò sọ tí mo sí ọmọ àwọn tí mo fẹ́ fọ́mọ mi gangan, tí mo rò fẹ́ mọ sọ́rí, tí mo rò fáwọn ọmọ ọlọ́mọ tó wà lórí street yẹn nínú ọkàn mi, kì í ṣe lọ́rọ̀ ẹnu mi. Ọ̀rọ̀ ẹnu mi lẹ̀ ń gbọ́, mo lè jẹ́ múnàfíkì kí n máa sùn ká kóòtù ọ̀rọ̀. So inú ọkàn mi ni Ọlọ́run fi wò. So gbogbo tí mo máa sọ fún wọn ni màá ní gbogbo tí mo rò nínú ọkàn mi sí yín tí mo sì fẹ́ kẹ́ ẹ yà, kọ́lọ́run ó dá padà fáwọn ọmọ mi.
Bàbá, ìbéèrè tí mo fẹ́ béèrè, ẹnìkan ló béèrè kó tó nípa máa kúrò. Wọ́n ní ọjọ́ wo ló jẹ́ pé ó jẹ́ ọjọ́ mọ́lẹ̀ gbàgbé fún yín láyé? Prince Alex ló ní béèrè lọ yín, ọjọ́ tó jẹ́ pé ẹ lè gbàgbé láyé.
Orí láìpẹ́ láti sọ ẹgbẹ́ nìkan ń wá, kì í ṣe Ìbàdàn nìkan àtẹ̀kọ́, kò síbi tí n ti jà torí gbogbo mi Nàìjíríà lè ti lọ kọrin tó má sì ní kò sí gbogbo ìjà tí mo ti jà náà ní kété pé mélòó lára mi tí ìbá ti pọ́lọ̀ tí ń gbé tí ń wà lẹ́yìn èèyàn.
Bàbá, ṣé Ṣé ẹ ti jàrí ní Nigeria Embassy ní Dublin ni?
Ẹnìkan lè nìyẹn méjì. Tí mo sọ pé jẹun jà ni máa ń gbé náà nù.
Torí ẹnìkan ti kọ́ síbí o, ẹnìkan ti kọ́ síbí o.
Kí n tó lọ sí Dublin ní bíbáyìí, kí n tó dé bíbáyìí, àti Holland o, àti Germany o, àti Canada o, aago 6 ní bíbáyìí wọn gbọ́dọ̀ yọ Alájí Ìsúlẹ̀ òtí kúrú sí Nàìjíríà. Wọn fẹ́ lọ plane Japan, àwọn dẹ̀ Japan sí Nàìjíríà wọn fẹ́ lọ. Irish dẹ̀ ti fa ti fún wọn ní pé ókè o, gbogbo tá a sọ meeting, gbogbo tá a sọ náà ti lọ sọ fún wọn lẹ́mbàsí bá ń bọ̀. Yóò di bíi 75 ní bóònù ó máa di, bóònù ó máa deteriorate, ẹni àgbàlagbà ó ti máa dé. Tó bá ń work out ó ló bá bú sẹ́rìn aláyé kí ló yẹ fún ìṣẹ́ǹsì ṣé bá yín ṣe union díẹ̀ nílara olóṣèlú nílara mi, ọmọ union. Bàbá náà sọ fún ọ, kí ló dé ẹ̀yin olóṣèlú, àwọn olóṣèlú nílara rẹ̀, ẹ̀yin ọmọ union tí tọ́jú tí tásìkò rẹ̀ bá dé yóò fi ẹ̀jẹ̀ yín padà.
Ah, bàbá, ẹja lọlé, mo dúpẹ́ lọ yín màá tó.
Wọ́n da ẹja sílùú padà ṣe. Ẹ̀yin tẹ́ jẹ́ broadcaster, ẹ má dákẹ́ mọ́. Ní tí gómìnà bá ṣe, tí gọ́ọ̀mẹ̀ntì bá ṣe, ẹ̀yìn kò ṣe, ẹ má fi opposition ṣe. Ìlú òyìnbó, tá a bá ń dìbò ni wọ́n máa ń ṣe dirty dirty politics. Tá a bá ti parí ìbò, àti opposition àti main party, wọ́n di one ni. Kí ìlú dá, development ọ̀lú ni kó dá. But wọn 1999 six Vision 2020 làbáṣà sọ fún wa pé òun fẹ́ ṣe. Look at Vision 2020. Ah, dem play video kan fún ẹ bí báyìí. Sí blackmail wà bá àpọ̀ ni gẹ́gẹ́ yìí, ọ́fíìsì vice president ló wà, ọ́fíìsì vice president ló wà. Ó ní òun fẹ́ sọ̀rọ̀ torí òun fẹ́ wà emotional. Bẹ́ẹ̀ mi náà dẹ̀ ṣe rí nìyẹn, because and I've done that. Kì í ṣe pé bóyá mò ń fẹ́ nu sọ ó ní wọ́n sọ pé ẹgbẹ́ mẹ́nìkan wá tó lòun fẹ́ràn Ìbàdàn jù mí lọ, because ẹ̀yin ń kówó òlu ni.
Tó.
Èmi ń kówó tèmi wá.
Ẹ káàbọ̀ padà. Ẹ gbọ́rọ̀ lẹ́nu bàbá yìí, auxiliary tó ṣẹ̀ wá di ẹni tó ń jẹun, tó ń pa àwọn ọmọlẹ́yìn Ìgbòho tí ò fẹ́ rí wọn sójú. N tó fà rèé o, n tó fà ẹ̀ṣẹ̀ tí olóyè Sunday Ìgbòho ṣẹ̀wọ̀n, òun lẹ gbọ́ lẹ́nu bàbá yìí. Gbogbo bí bíṣu ṣe kún àti bọ́bẹ̀ ṣe bẹ́, òun lẹ gbọ́ lẹ́nu bàbá yìí. Ṣó wá yẹ kó rí bẹ́ẹ̀? Yorùbá, Yorùbá kan náà ni wá o. Governor Ṣèyí Mákindé, ṣé bó ṣe yẹ kó rí nìyẹn yìí? Ṣé bí ó bẹ̀yìn bójú ṣe rí rèé tá a fi ń tóbi lọ́jà ẹ̀dùn? Ṣé bó ṣe yẹ kó rí nìyí? Ṣé ń tá ẹjọ́ sọ rèé?
Ṣé n tó yẹ kẹ́ ẹ fi san fólóore yín rèé? Èmi kúkú kọ́ mo sọ, gbogbo wa náà fetí wa gbọ́ lẹ́nu bàbá yìí. Ẹ gbọ́ n tó sọ. Nígbà tí olóyè Ìgbòho ti ṣe ọbẹ̀ tó ti jiná tán náà, ṣẹ̀ wá mú auxiliary tó wá jókòó tọbẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní gbé mu, kò tiẹ̀ la, ó ń gbé mu ni, tó tún wá ń pa àwọn ọmọ lẹ́yìn Sunday Ìgbòho. Ó dáa ká bẹ̀rù Ọlọ́run, ó dáa ká bẹ̀rù Ọlọ́run lórí nǹkan tá a bá ń ṣe, torí ẹnìkan o, nítorí ọ̀la ni. Tó oníyanṣẹ́ ọlọ́kàṣe, gbogbo ẹ̀yin tí ẹ bá wa jẹ́, gbogbo yín náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má dákẹ́ àdúrà lórí olóyè Sunday Igboho, ẹ má jẹ́ ká dákẹ́ àdúrà. Ní tó dá ẹ̀mí lójú ni pé ní agbára Ọlọ́run ọba Elédùmarè, Ọlọ́run á yọ ọmọ Adéyẹmọ, Ọlọ́run á yọ láyọ̀ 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 àtàlàfíà, á jáde ní agbára Ọlọ́run nínú àhámọ́ tó wà. Ojú tẹ fi ń wò mí ò ní fún, etí tẹ sì fi ń gbọ́ mi ò ní di. Orúkọ mi náà l'Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, bàbá gbàgede mọ̀. Títí tí tó fi mú mi wá nígbà míì, ẹ kú ojú lọ́nà láyọ̀ o.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.